Hello, hello. Welcome back to my YouTube channel. Ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì yìí. Ṣàlàáfíà ni mo bá yín gẹ́gẹ́ bí èmi náà ti wà níhìn. Báwo ni ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín lọ́hùn-ún? Mo gbàdúrà pé bó ṣe wù kójú ọjọ́ ṣe lè rí lọ́dọ̀ yín lọ́hùn-ún, á tu gbogbo wa lára lágbára Ọlọ́run. Lónìí, a máa kọ́ àṣà ìsọmọlórúkọ ní èdè Yorùbá. Ṣé ẹ rántí wípé a ti kọ́ àṣà ìkíni ní ilẹ̀ Yorùbá? Ẹ̀hẹ̀n, abẹ́ àṣà òun ni gbogbo wọ̀nyí wà. Ṣé ẹ rántí wípé ní ọ̀sẹ̀ tí láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, à ń ṣe àwọn àtúnyẹ̀wò lórí gbogbo ohun tí a ti kọ́ lórí ìkànnì yìí? Ṣùgbọ́n lénìí, a fẹ́ bẹ̀rẹ̀ àwọn àṣà tí a ní. Báwo la ṣe ń sọmọ lórúkọ láyé àtijọ́? Ṣé bẹ́ẹ̀ náà la ṣe ń sọmọ lórúkọ nísìnyí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí kí ló fa ìyàtọ̀ láàárín bá ṣe ń ṣe ní ìgbà yẹn àti ní ìsìn? We revised some things that we learned and we have learned on this channel for the past few weeks. We were just trying to be sure that we know, I mean, we get engrossed with everything that we have learned on this channel. So today we are starting a new series under culture. We have treated greetings in Yoruba. So today we are going to learn naming ceremony in Yoruba culture. So máa bẹ̀rẹ̀ látòrí àṣà. Kí ni àṣà? Àṣà ni ohun gbogbo tí ó jẹ mọ́ ìgbé ayé àwọn èèyàn kan. Ó lè jẹ́ ẹ̀sìn, ó lè jẹ́ bí wọ́n ṣe ń ṣe ètò ọrọ̀ ajé, ó lè jẹ́ bí wọ́n ṣe ń ṣe ìṣèlú, ó lè jẹ́ bí wọ́n ṣe ń ṣe bí wọ́n ṣe ń hùwà, ìrísí wọn, ó lè jẹ́ oúnjẹ tí wọ́n ń jẹ. Àwọn ohun yìí ni ó máa ń dáyàn yàtọ̀. Bẹ́ẹ̀ ṣe máa mọ̀ pé ẹni yìí o, ìlú báyìí ló ti wá o, ẹni yìí o, ìlú báyìí ló ti wá o. Àṣà àti ìṣesí wọn, òun ni ẹ fi máa mọ̀ pé ìlú báyìí. Kí wá ní àṣà ìsọmọlórúkọ? Àṣà ìsọmọlórúkọ òun ni ọ̀nà tí a máa ń gbà láti sọ ọmọ lórúkọ lẹ́yìn tí a bá bí àwọn ọmọ yìí tán. Kí ni àwọn ohun tí a máa ń wò? Ó ní òwe kan tí Yorùbá máa ń pa wá ní ilé là ń wò kí a tó sọ ọmọ lórúkọ. Àwọn ohun mẹ́ta kan wà tí a máa ń wò kí a tó sọ ọmọ lórúkọ. Àwọn nǹkan tó yẹ pé ó máa ń jẹ́ ká rò pé nǹkan báyìí ni máa pe ọmọ mi o, nǹkan báyìí ni máa pe ọmọ mi o. Nǹkan mẹ́ta ni. Àkọ́kọ́ òun ni, kí ni àwọn ohun ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí a lóyún ọmọ yìí? Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀? Kí ni àwọn nǹkan tí a rí, nǹkan tí ojú rí? Gbogbo àwọn nǹkan yìí ló máa ń fà tí a fi máa ń fún ọmọ lórúkọ. Nǹkan kejì òun ni ẹ̀sìn. Ṣé ẹ̀sìn àbáláyé lẹ̀ ń sìn, àbí ẹ̀sìn Kìrìsìtẹ́nì, àbí ẹ̀sìn mùsùlùmí ní àyẹn? Nǹkan kẹta òun ni iṣẹ́ tí wọ́n ń ṣe nínú ìdílé yẹn. Àwọn iṣẹ́ yẹn wọn ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí iṣẹ́ ọnà, àwọn iṣẹ́ alágbẹ̀dẹ, iṣẹ́ ọdẹ. Àwọn iṣẹ́ yẹn òun ni wọ́n máa ń wò kí wọ́n tó sọ ọmọ lórúkọ. Àwọn ìsọ̀rí tí a fi máa ń sọ ọmọ lórúkọ, ibi tá a ti máa ń yọ orúkọ ọmọ gangan, òun ni orúkọ àmútọ̀runwá. Àwọn ọmọ míì wà, tẹ́ bá ti bí wọn sílẹ̀ báyìí, wọ́n ti gbé orúkọ wọn wá láti ọ̀run. Tẹ́ bá ti bí ìbejì, ẹ ti mọ̀ pé wọ́n ti mú orúkọ wọn wá. Ọmọ tó bá kọ́kọ́ ti jáde nínú àwọn méjèèjì, òun ni Táyé, ìkejì òun ni Kẹ́hìndé. Tó bá jẹ́ mẹ́ta, ẹ̀ta òkò, bẹ́ẹ̀ lọ. Ọmọ tó bá fi ibi ẹ̀kọ́ rùn wáyé, olórúkọ tí wọ́n ń pè wọ́n. Ọmọ tó bá àpò tí ọmọ máa ń wà nínú ẹ̀, ọmọ tó bá jáde pẹ̀lú àpò yẹn, ó ní orúkọ tí wọ́n máa ń pè wọ́n. Àwọn ọmọ kan wà tí a máa ń bí pẹ̀lú ìka mẹ́fà, olórúkọ. Irú àwọn ọmọ yẹn, wọ́n ti mú orúkọ wọn wá látọ̀run. A ò nílò láti ṣẹ̀ṣẹ̀ máa wá orúkọ kiri fún wọn. Orúkọ tó bá wá fi kún, bóyá orúkọ ìdílé tí wọ́n máa ń sábà ń jẹ́ nínú ìdílé wọn, bóyá orúkọ iṣẹ́ tí wọ́n ń jẹ́ nínú ìwọ̀n náà máa dẹ̀ fi ń kún. Ìkejì òun ni orúkọ àbísọ. Orúkọ àbísọ yìí òun ni bóyá ìgbà tá a ṣẹ̀ bí wọn, àbí ìgbà tá a ṣẹ̀ bí wọn la ṣẹ̀ ronú pé òkè, orúkọ yìí la máa bí, la máa sọ ọmọ yìí o. Bóyá Kìrìsìtẹ́nì fún àpẹẹrẹ òun ni wọ́n nínú ìdílé yẹn, wọ́n á ní ọmọ yìí o, irú ìgbé ayé tí Ẹ́sítérì inú Bíbélì tí ó gbé, òun la fẹ́ kí ọmọ yìí kó gbé o. Wọ́n á mú orúkọ inú Bíbélì, wọ́n á fún. Oríṣiríṣi orúkọ òun ni àwọn ìyẹn là ń pè ní orúkọ àbísọ. Tàbí kí àwọn ọmọ tó yẹ pé ilé ọlá la ti bí wọn, àwọn là ń pè ní Ọlámídé, Ọlátúnjí, Ọlágbèmí, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ̀n.
Orúkọ oríkì tí mo nífẹ̀ẹ́ sí jù ni àwọn orúkọ oríkì bíi àwọn orúkọ tá a kàn máa fi ń kí ọmọ, bíi Àpèkẹ́, bíi Àdùnní, Àṣàkẹ́, Àlàbí, Àkànjí, Àdìsá. Àwọn orúkọ oríkì òun ni àwọn yẹn àwọn kan fi máa ń kí ọmọ ni kórí ọmọ kan máa wú, àfi máa ń kí ọmọ. Ìkẹrin òun ni ìnagijẹ. Ṣe rí ìnagijẹ yìí, a lè pè ní nickname. Òun làwọn olóyìnbó ń pè ní nickname. Bóyá kò ń ṣe orúkọ kan tí ó lè wà nínú ìwé ẹ̀rí ọmọ. Àwọn orúkọ tá a kàn fi máa ń bára wa ṣeré ni. Bóyá ọmọ kan ga, ó gùn gan, á pè ní ọmọ ga ẹsẹ̀ gùn, tàbí kẹ́kọ̀ọ́ ní dúdú yẹmí, kúrúbete. Irú àwọn orúkọ yẹn, ìnagijẹ lásán òun ni àwọn yẹn. Ní ẹ̀yìn ọjọ́ kẹjọ tí a bá bímọ ní ilẹ̀ Yorùbá, òun ni a máa ń sọ ọmọ lórúkọ. Àwọn ohun èlò kan dẹ̀ wà tí wọ́n fi máa ń sọ ọmọ lórúkọ ní ayé ìgbà yẹn. Àwọn ohun èlò yìí òun ni a mọ̀ sí omi tútù. Wọ́n máa ń fi àwọn ohun èlò yìí, wọ́n fi máa ń ṣàdúrà fún ọmọ wọn. Á ní ayé ọmọ yẹn á tutù. Epo pupa, tẹ bá mọ̀ pé epo pupa is also known as palm oil. Ṣe mọ̀ pé tí nǹkan bá le, tẹ bá fi epo sí, ó máa dẹ̀ ẹ̀hẹ̀. Wọn á ní ayé ọmọ yẹn ń kọ́ o, ayé á dẹ̀. Iyọ̀, wọn á láyé ò ní dòbò, wọn á fi iyọ̀ gbàdúrà fún. Oyin, páyé alóyin, that's honey. Obì, kola nut, wọ́n á ní ọmọ yẹn á bí kú dànù, á bí àìsàn dànù, wọ́n á fi yẹn ṣàdúrà fún. Orógbó, bitter kola, wọ́n á ní ọmọ yẹn á gbó, á tọ́. Atare, which is also known as alligator pepper, wọ́n á fi yẹn náà gbàdúrà fún. Ọtí gin, ẹja àrọ̀, ìrèké, àádùn, irú àwọn yẹn ni wọ́n gbogbo àwọn ohun èlò tí a fi ń sọ ọmọ lórúkọ ní ayé àtijọ́ òun nìyẹn. Ní ayé ìsìn, bóyá àwọn kan sì ń ṣe o, àwọn tí wọ́n sì mú àwọn àṣà àbáláyé yẹn tí wọ́n sì mú lókùnkúndùn, wọ́n á sì máa ṣe, ṣùgbọ́n ọ̀làjú ti dé. After 8 days of giving birth to a child, they give that child name. And what are the things we consider in giving a child name? The three things we consider in giving a child name is what are the circumstances that surround that child's conception, and maybe what are the events that happened when the mother was pregnant, or everything that happened in the family when the mother was pregnant. Those are the things they put into consideration before giving a child name. Then the second thing that they put into consideration is religion. And then the third thing, they put family work into consideration before naming a child. Then where do we bring out names from? So after considering all these things, what are the names? Where do we bring the names from? We consider there are some names that when you give birth to a child, they already come with their name. Like if you have twins, you don't need to go and be looking for names. They are twins already. There's Taye, there's Kehinde. There are some children that when they give birth to them, they have their umbilical cord around their neck. We give them their own names. They have a name for them too. Then the fourth one is there are some children that come with the sack. They come out with the sack. There's a name for them. There are children that comes out with the leg. I don't think that happens nowadays, except they have the child through operation. Yeah, so there is a name for the child. Then the third thing, I mean, the second thing is orúkọ àbísọ. That's where you just love a particular name and then you just feel like, oh, this is a name I want to give to my child. Or maybe because you're a Christian, you just want to bring out a name from the Bible, or you want to bring out a name from the Quran, or you want to bring out a name from whatever idol you worship. That is orúkọ àbísọ. Then the fourth one is orúkọ oríkì. That's the names that you give them just to praise them. Yeah. Then the fourth one is nicknames. Those ones don't, you can't put that into any of your certificates. There are some items they use in praying for the child. These are water, palm oil, honey, kola nut, bitter kola, alligator pepper, gin, fish, sugar cane. So all these are items. So they use all these items to pray for the child. But I hope I made sense. I make sense to you today. And I hope I did not bore you today. Mo lérò pé gbogbo ohun tí mo sọ nípa bí a ṣe ń sọmọ lórúkọ ní ilẹ̀ Yorùbá ó yé wa dáadáa. Ẹ má gbàgbé láti sọ fún ọ̀rẹ́ yín, kí ọ̀rẹ́ yín náà sọ fún ọ̀rẹ́ yín, kí ọ̀rẹ́ yín náà sọ fún ọ̀rẹ́ yín pé kí ẹ subscribe sí orí ìkànnì yìí, kí ẹ dẹ̀ tẹ ohun tó dàbí aago lẹ́gbẹ̀ẹ́ subscribe yẹn kí ẹ bá lè jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ tí mo bá ti fi fọ́nrán sí orí ìkànnì yìí. A rí ní ohun kan tí ẹ kọ́ àbí tí ẹ lérò pé à irọ́ lọmọ ìpa ń bìbà yìí o, kò rí bẹ́ẹ̀ o. Èmi náà, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín wípé èmi náà wá kẹ́kọ̀ọ́ lórí ìkànnì yìí ni, bẹ́yìn ṣe ń kẹ́kọ̀ọ́ lèmi náà ń kẹ́kọ̀ọ́. Ohunkóhun tí ẹ bá rí wípé kò ń ṣe nǹkan tó yẹ kó jẹ́ nìyẹn, ẹ jẹ́ kí n mọ̀ lórí comment section. Ẹ má gbàgbé láti subscribe sí orí ìkànnì yìí. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Yorùbá Ládùn, ṣùgbọ́n kó tó di ìgbà yẹn, àlàáfíà.
Ó dùn lédè,